Ọlọ́run má bà tèmi jẹ́, Jésù má bà tèmi jẹ́, kẹ́nìyàn má bà tèmi jẹ́, ẹni bá fẹ́ bà mí jẹ́, Ọlọ́run bá mi bà wọ́n jẹ́.
Ọlọ́run má bà tèmi jẹ́, Jésù má bà tèmi jẹ́, kéèyàn má bà tèmi jẹ́, ẹni bá fẹ́ bà mí jẹ́, Ọlọ́run bá mi bà wọ́n jẹ́.
Ọlọ́run má bà tèmi jẹ́, Jésù má bà tèmi jẹ́, kẹ́nìyàn má bà tèmi jẹ́, ẹni bá fẹ́ bà mí jẹ́, kọ́lọ́run bá mi bà wọ́n jẹ́.
Ọlọ́run má bà tèmi jẹ́, Jésù má bà tèmi jẹ́, kéèyàn má bà tèmi jẹ́, ẹni bá fẹ́ bà mí jẹ́, Ọlọ́run bá mi bà wọ́n jẹ́.
Ọlọ́run má bà tèmi jẹ́ ooo. Ọlọ́run má bà tèmi jẹ́, kéṣù má bà tèmi jẹ́, kẹ́nìyàn má bà tèmi jẹ́, ẹni bá fẹ́ bà mí jẹ́, ẹni bá fẹ́ bà mí jẹ́, Ọlọ́run bá mi bà wọ́n jẹ́.
Ọlọ́run má bà tèmi jẹ́, Jésù má bà tèmi jẹ́, kéèyàn má bà tèmi jẹ́, ẹni bá fẹ́ bà mí jẹ́, Ọlọ́run bá mi bà wọ́n jẹ́.
Alikarimu yekibali, Alikarimu yekibali, tọ́ ibà táwù, láyà fùbàṣà, kúlùmọ̀rọ̀jáwù, mọ́lánà mọ̀lánà, mọ́lánà mọ̀lánà, ìsẹ́jìbò hànà, látẹ̀sára jànà, bíjà ìmù ọmọ.
Ọlọ́run má bà tèmi jẹ́, Jésù má bà tèmi jẹ́, kéèyàn má bà tèmi jẹ́, ẹni bá fẹ́ bà mí jẹ́, Ọlọ́run bá mi bà wọ́n jẹ́.
Ìmọ́lẹ̀ ayọ̀ mo ti dé. Ìmọ́lẹ̀ ayọ̀ mo ti dé. Pẹ̀lú orin tó dùn tá a gbé dé. Táwọn ayé ló dùn dédé. Wọ́n lórin tí wàá ṣe é pèdè. Ìjòkó ni wọ́n wà wá dìde. Tó bá ti gbórin mi lóde.
Ọlọ́run má bà tèmi jẹ́, Jésù má bà tèmi jẹ́, kéèyàn má bà tèmi jẹ́, ẹni bá fẹ́ bà mí jẹ́, Ọlọ́run bá mi bà wọ́n jẹ́.
Alájà mi nà mo ti dé pẹ̀lú orin tó dùn táyé fẹ́ ni mo fi ń dúpẹ́ fọba ńlá fún bá mi tí ò ní tán. Ẹ̀yin tẹ́ńtẹ́ ti gbórin wa tẹ́lórin wa ò máa ní tán, ìtànà ayé yìí ò ní tán.
Ọlọ́run má bà tèmi jẹ́, Jésù má bà tèmi jẹ́, kéèyàn má bà tèmi jẹ́, ẹni bá fẹ́ bà mí jẹ́, Ọlọ́run bá mi bà wọ́n jẹ́.
Àtúnidà àkọ́kọ́, àtúnidà àkọ́kọ́, èṣù ẹni à ń sọ ló kó pa. Ọ̀gá ńlá fáwọn olórí ibú, àgbàsà fáwọn ẹni èpè, kọ̀mándà fáwọn oníṣẹ́ bí, managing director fún gbogbo àwọn ẹni fẹ́ ṣòfò. Òun tún ní president fún gbogbo àwọn ẹni máa wọná. Àwùzù bíláì bíná ṣe tán ní ìrọ̀jí mi. Ọlọ́run ṣàánú fún mi, Ọlọ́run ṣàánú fún mi, kéṣù má bà tèmi jẹ́.
Ọlọ́run má bà tèmi jẹ́, Jésù má bà tèmi jẹ́, kéèyàn má bà tèmi jẹ́, ẹni bá fẹ́ bà mí jẹ́, Ọlọ́run bá mi bà wọ́n jẹ́.
Àtúndá ẹlẹ́kejì òun ṣàlọ́mọ́ Ádámù. Tọ́lọ́mọ kí n bà tẹ̀dá jẹ́, ọmọ ẹ̀dá ló ń bẹ̀dá jẹ́. Tó bá ń dára fún ẹ, wọ́n máa fẹ́ kó bá jẹ́. Tó bá ń rí jẹ́rí mu, wọ́n máa fẹ́ kó bá jẹ́. Kí ló dé tẹ́ ń bà tẹ̀dá jẹ́? Ẹ má fẹ́ ní bọ̀lá yín jẹ́, kọ́lọ́hún má bàbá yín jẹ́.
Ọlọ́run má bà tèmi jẹ́, Jésù má bà tèmi jẹ́, kéèyàn má bà tèmi jẹ́, ẹni bá fẹ́ bà mí jẹ́, Ọlọ́run bá mi bà wọ́n jẹ́.
Ọlọ́run má bà tèmi jẹ́ ooo. Ọlọ́run má bà tèmi jẹ́, kéṣù má bà tèmi jẹ́, kéèyàn má bà tèmi jẹ́, àdóhùn tí máa fi tọrọ.